Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Winner, the leader of men, a leader in all ramifications, the king of boys, the man who has risen from the ashes like a phoenix, who has continued to soar like an eagle. Honorable Bukola Olopade, DOC, Aṣojú Ọmọ of Egbaland, with his delectable and wonderful wife, Erelu Aṣojú Ọmọ of Egbaland. Is the king himself,
Máyégún
Mayegun General
láyé Olúmọ láyé ti kú.
of Yoruba land,
Láyé Àrẹ̀sà ayé dára.
K1 the Ultimate.
Wàsíù Àyìndé Màṣá ó jẹ Máyégún ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá kúnrégé. Ẹ káàbọ̀ sáàrin wa kábíyèsí láàfin rẹ̀. Ẹkùn ọkọ̀ Emmanuela ọ̀kí régérégé ojúmọ́lẹ̀ rókótó. Kábíyèsí ẹ káàbọ̀ sáàrin wa. Máyégún of Yorùbá land.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.